Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Letter to the president, it is his duty to answer us and to, yeah, he can say no, what you are asking for, I won't grant it. But he has no right to, he has no duty to tell us, "I will not answer your letter." He has a duty to answer our letter.
Orí ìkànnì Face TV Africa ní àwa yìí. Àwọn tí a máa sọ lénìí, ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣe rí Sunday Igboho àti Professor Banji Akintoye, I think you people need to calm down now. Nígbà tí Onítìrí pẹ̀lú àwọn team ẹ̀ tí wọ́n lọ bomb, tí wọ́n lọ sí State House ní State Secretariat ní Ìbàdàn, wọ́n mú wọn. Ẹ deny pé ẹ wà involved, accepted. But now, why are you guys now requesting for Yorùbá Nation again? Ṣé ẹ rí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ lè dá ṣe. Professor Banji Akintoye, you can't do it alone. Sunday Igboho, you can't do it alone. Take it or leave it. Don't let anybody just keep deceiving you guys. Even if we want Yoruba Nation, gbogbo wa ní láti jókòó. Yorùbá ni, Haúsá ni, Yíbò ni, alátijọ́ jókòó ká wò pókè bí a fẹ́ lọ now àti tó lọ, accepted. Kí ni nǹkan ta lè put it? Because now revenue everybody wà lọ́wọ́ ẹnìkan, which is federal government. Báwo lẹ ṣe fẹ́ gbà? Báwo lẹ ṣe fẹ́ bẹ̀rẹ̀? It's not possible. Professor Banji Akintoye, it's not possible. There is something that we have to put in place first, because now ọ̀rọ̀ yìí ti ń mú fura dání sìn. Àjẹké lánàá, ọmọ kú lónìí, ta ló mọ̀ pé àjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ? Ẹ̀ ń deny pé ẹ̀ mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀ ní Ìbàdàn, lọ́yọ̀ State. Ìgbà wo ló ṣẹlẹ̀? Ìgbà wo lẹ̀yin padà tá jáde sí tẹ́ sọ pé ẹ nídìí Yorùbá Nation? Tí ẹ bá sọ wípé ẹ nífẹ̀ẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, to me, èmi kí tó lè wà convinced now, Haúsá ti ṣe dáadáa, Yorùbá ti ṣe lẹ́ẹ̀mejì, Yíbò ti ṣe lẹ́ẹ̀mejì, and tí èèyàn bá ní kí n kà á fóun, màá kà á. Ọbásanjọ́ ṣe lólógun, Ṣónẹ́kàn kì í ṣe president, ìyẹn fìdíhẹ́ lásán ni, opportunity nìyẹn. Then Ọbásanjọ́ ṣe lẹ́lẹ́kejì again kó tó wá kan Tinubu. Yorùbá méjì nìyẹn. The military mọ́ ọkọ mention kó tó di democracy. Now the first president ta ní Nnamdi Azikiwe ni. Ẹ ṣì yẹn lé ní military. Ẹ kí lorúkọ máà nìyí o? First coup tá a kọ́kọ́ nìyí, Aguiyi Ironsi. That is the second one. Then the third one tó jẹ́ Igbo, tó jẹ́ East, former president Ebele Jonathan. Wọ́n jẹ́ mẹ́ta bẹ́yẹn. Yorùbá jẹ́ méjì, Haúsá ò ló ń kà. But tó bá tabadí ká wo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, ta ló bà Nàìjíríà jẹ́ jù? Àwọn Haúsá ni. Nǹkan tó jẹ́ ìjà àwọn Haúsá tí mo yẹ sọ pé àwọn Haúsá ló bà Nàìjíríà jẹ́ jù ni pé most of àwọn tí wọ́n ń kó fún àwọn tó ń gbé sí àwọn ministry yẹn, wọ́n wà competent enough. Tí Yorùbá bá sọ pé òun fẹ́ lọ, wọn ò já Yorùbá. Tí Yíbò bá sọ pé òun fẹ́ lọ, wọn ò já Yorùbá, because àwọn Haúsá yẹn pẹ̀lú àwọn tí wọ́n bà country jẹ́. Èmi máa ma sọ categorically. But now táwa ní àwọn tí wọ́n ní skill, tí wọ́n understand bó ṣe ń run government. Ẹ jọ̀ọ́, ẹ wá sọ fún mi, ṣé nísìnyí ló wá jẹ́ kí a wá sọ wípé a fẹ́ Nàìjíríà mọ́? Ẹ tiẹ̀ jẹ́ káwọn tó ní skill yẹn ṣe.
Àwọn tí wọ́n fi síbẹ̀, ẹ wo nǹkan tó ń perform. They are trying. Wọn kò lè change everything suddenly. It's not possible. Wọ́n ti bring country down already. So we have to be very careful. So Professor Banji Akintoye àti Sunday Igboho, just take it easy. I know that a lot of people want change, but change ò lè wá lọ́jọ́ kan. This Yoruba nation that we are clamoring for, we should be very careful about it. Now, I don't even know how they invite people and persuade them to do some stupid thing. Tó máa jẹ ṣe, tó máa jẹ gbà. Accepted that there is poverty in the land, but there's a lot of things tí gbogbo wa ní láti jọ jókòó pé ṣé ó ti tó láti lọ. A kò lè dédé sọ wípé a fẹ́ move. Ah, ìyà máa jẹ Yorùbá. Ṣé Yorùbá tó jẹ́ pé ìjọ́ wo làwọn àgbẹ̀ ti ṣẹlẹ̀ gbẹ̀yìn nílẹ̀ Yorùbá? Báwo la ṣe fẹ́ bọ́ra wa in the first place? Security táwọn ọmọ àlè Fúlàní tó wá látòkèrè láti Nìjẹ̀ tó ti dá sílẹ̀ Yorùbá, ó yìí wà ń bẹ̀ presently, wọn ò tí ì rí yanjú. Let Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu use his power to push them out of this Yoruba region. Then a máa try láti máa rọra máa ṣe díẹ̀díẹ̀. We can't say we want to take everything by force. No, no. We should just take it easy. Let's do it step by step. So Sunday Igboho, Professor Banji Akintoye, you have to be very careful pẹ̀lú ọ̀nà tẹ́ ẹ̀ ń fẹ́ máa tọ̀ yìí. Ẹ má affect nǹkan tí wọ́n ti ń build díẹ̀díẹ̀ ní country. This is not easy. Nobody tó lè dispute ẹ̀, nobody tó lè dispute ẹ̀, but we need to take it easy. Everybody ló mọ̀ wípé country yóò rọrùn. I'm going to play one video of Professor Banji Akintoye from Arise TV. Content wọn ni. I will have to give them that credit. So I will just play just little about it so that ẹ máa understand nǹkan tí èmi náà ń try láti sọ. Kí Professor Banji Akintoye máa sọ pé Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ẹni tí ó jẹ́ káwọn kan fẹ́ lọ. No, we have to be very careful with the words tá a bá ń bára wa tá a bá ń sọ. Kí ni Tinubu ṣe? Ṣóun ló bà country jẹ́ ni? Ṣóun làwọn Haúsá tó ti ń rule for long ni? See what Danjuma is saying now. Nígbà tí insecurity tó worst jù báyìí lọ, Danjuma ò jáde sọ̀rọ̀ rí. Nígbà tí àwọn Fúlàní, àwọn Haúsá tó ń rule nígbà yẹn, kò jáde sọ̀rọ̀. But now most of the policies affecting them, and that's why you see that these people come and criticize Bola Ahmed Tinubu ni day in, day out, day and night. We have to just be very careful. Let's watch that video, then we come back.
No, you don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. The important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true. She has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on.
Now this year they are attacking the entire government of Ibadan and so on. Ah, no. No, but we have never sent anybody to go and do that. And we do not support it or encourage it. We think it is criminal. So if they get punished for their criminality, we have no objection to that. Not because of them generalized opposition to self-determination. You cannot. Yes, our fathers in Afenifere are doing the right thing, talking about restructuring so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria. The people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, where to which we admit only people we want to admit.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.